Justice for Mohbad, justice for Mohbad, justice for Mohbad. Ìjà ńlá bẹ́ sílẹ̀ láàrin Karimo àti Wùnmí. Ṣé mo sọ fún yín? Mo sọ fún yín, mo ní àṣírí máa tú. Ẹlẹ́dàá Mohbad ò sùn o. Wáò, ẹlẹ́dàá Mohbad ò sùn. Wàláì tàláì, ẹlẹ́dàá Mohbad ò sùn. Ó ti ń torment wọn. Karimo, mo dúpẹ́ lọ́wọ́ ẹ bó ṣe jáde tó wá ń confess. Karimo, mo dúpẹ́ lọ́wọ́ ẹ, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Ò bá ti jáde báyìí tipẹ́ ni, àbá ti rí justice fún Mohbad tipẹ́tipẹ́. But all well and good, ó bà ní kò tí bàjẹ́. Túbọ̀ tú gbogbo àṣírí tó bá mọ̀. Ṣé ti rí ara Wùnmí ò balẹ̀ mọ́, ó ti ń sá kíjokíjo. Bó ṣe ń sá sọ́tún ló ń sá sósìn. Ta ló fẹ́ gbà ẹ́ báyìí, Wùnmí? Ta ló fẹ́ gbà ẹ́? Ṣé wo ò gbọ́we tí àwọn Yorùbá pa ni? Wọ́n ní tí irọ́ bá lọ ní 20 ọdún, sórí ọjọ́ kan ṣoṣo báyìí, ọjọ́ kan ṣoṣo báyìí, kí ni mo wí? Ọjọ́ kan ṣoṣo báyìí, òun lòtítọ́ máa bá. Irọ́ ẹ̀ tó ti ń lọ láti 20 ọdún báyìí o, òtítọ́ ti ń farahàn báyìí o. Ṣé o ti rí i pé ara ẹ̀ ò balẹ̀ mọ́? Ṣé o dẹ̀ rántí pé Mohbad fún ara ẹ̀ sọ? Ó ní tẹ́ ẹ bá ti ń ṣe tipẹ́, tẹ́ ẹ ti ń ṣe tipẹ́, tẹ́ ẹ ti ń gbẹ̀mí kúkúrú, tẹ́ ẹ ti ń gbẹ̀mí gúngùn, ó ní tòun lè máa fi ṣe last. Wùnmí, ṣé o wá ti fi ń ṣe last báyìí? Ṣé o ti fi ń ṣe last báyìí? Ẹ̀ẹ́n, ara ìwà ọ̀dàlẹ̀ tó ń hù náà nìyẹn. O tún ṣe títí títí tí o tún ṣe fún ọmọ ọ̀yẹ́ Kàrímọ́. O tún ṣe títí o tún ṣe fún ọmọ ọ̀yẹ́ Kàrímọ́. Ara ìwà ọ̀dàlẹ̀ tó ń hù òun nìyí. Àṣírí máa tú tán. Ojú àṣebí ti ń hàn báyìí, ojú àṣebí ti ń hàn o. Bó o fẹ́ bó o kọ̀, justice for Mohbad ó máa wáyé. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá dẹ̀ mọ̀ ń pa ẹ̀, gbogbo yín lẹ máa fara gbẹgba, gbogbo yín lẹ ní lọ lásán. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ ń bẹ́ẹ̀, tẹ́ ẹ mọ̀ ń pa ẹ̀. Ṣé mo kì í mo sọ fún ẹ, mo ní Wùnmí, jáde síta, tètè jáde síta kí ajere ọ̀rọ̀ yìí kó tó ṣí mọ́ ẹ lórí. Tètè jáde síta, sọ nǹkan tó o bá mọ̀. Abánidá ò ní báni débẹ̀. Ṣé mi ò sọ bẹ́ẹ̀ fún ẹ? Abánidá kò ní báni débẹ̀. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi tag Wùnmí. Mo dẹ̀ fẹ́ kẹ́ bá mi tag Kàrímọ́ náà, kó rí i pé mò ń sọ̀rọ̀ lórí ìjà tó ń lọ láàrin òun àti Wùnmí. Ẹ bá mi tag wọn, ẹ bá mi share fídíò yìí, kẹ́ dẹ̀ bá mi subscribe Ẹlẹ́yẹlé Global TV. Ẹ kàn tẹ subscribe button yẹn ni, kò ná yín ní nǹkan kan, kò já owó, kò já data, kò já nǹkan kan. So kẹ́ lè máa rí new new update immediately tí n bá update, kẹ́ lè rí. Ẹ kàn subscribe lórí YouTube Ẹlẹ́yẹlé Global TV, kò já yín ní data. So gbogbo àwọn new update tí n bá update, ẹ máa máa rí immediately. Yá, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, Wùnmí, mo warn ẹ gbà yẹn, mo warn ẹ, mo ní kó jáde síta. Kò sí kú tó máa pa àgbà tá à ní bá pọ̀ lórí ẹ̀ ń bẹ́ẹ̀. Gbogbo kómìdè kómi tó bá tẹ̀ wá pàjẹ́ pé ó padà jẹ̀bi, àwọn ọmọ Nàìjà wọn àti ẹ̀ tún ṣe pardon ẹ̀ fún pé ó tiẹ̀ jáde síta, wọ́n á pardon ẹ̀. But ó kọ̀, ó fà kékọ́rí. Ó rò pé àwọn tó ń bà kí ẹ yẹn, tó bá délẹ̀ tán, wọ́n máa bẹ́ẹ̀ dá sí i. Abánidá ò ń bá ní débẹ̀ o. Mo sọ fún ẹ o, mo sọ bẹ́ẹ̀ fún ẹ o. Tó o bá gbàgbé, àfi tó o bá wo fídíò yẹn nìkan ṣe lókù. Mo ní abánidá kò ń bá ní débẹ̀. Abánidébẹ̀ kẹrẹ̀ ni kò ní bẹ́ẹ̀ tán. Ó kàn bẹ́ẹ̀ débẹ̀ láti lọ wo nǹkan tó fẹ́ gbẹ̀yìn ẹni. Tó bá dẹ̀ ti rí i, ó yíṣẹ̀ padà nìyẹn. Mo sọ bẹ́ẹ̀ fún ẹ, ó kọ̀, ó gbọ́. Ṣó ti rí sìn? Ṣó ti rí ibi tó ń lọ sìn? Ó ti ń sá kíjokíjo káàkiri. Mohbad ti sọ, ó ní gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ nípa ẹ̀, ẹ̀ ní farare lọ. Ó ní tẹ́ bá ti ń ṣe tipẹ́tipẹ́, tòun lẹ máa fi ṣe last. Òun náà lè máa fi ṣe last lóòótọ́, òun lè máa fi ṣe last. Ẹ̀ ní ṣèmí mọ́, ẹ̀ tún ní ṣèmí mọ́. Yá, gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ jọ̀ọ́, ẹ bá mi ràgàbo Kàrímọ́.
Ẹ jẹ́ ká máa fi àdúrà ràn lọ́wọ́, torí àṣírí tó ń tú yìí, mo gbọ́ kí wọ́n ti ń lépa ẹ̀. Ẹ jẹ́ ká máa fi àdúrà, ká máa fi ràn lọ́wọ́ kí nǹkan kan máa ṣe é. Mo dẹ̀ gbáládùá fún ẹ, Kàrímọ́, ò ní ṣánkú, ò ní kúkú òjijì lórí ọ̀rọ̀ Mohbad yìí, ò ní bá a lọ lágbára Ọlọ́run. Ó fẹ́ jẹ́ ká rídìí òótọ́ ni. Ọba mi Èdùmàrè á dẹ̀ dáàbò ẹ̀bù ẹ̀, á fìṣọ́ ẹ̀ṣọ́ ẹ̀. Gbogbo ọwọ́ tó bá ń gbé lórí ẹ, àwọn àgbàlọ́pọ̀ òwe wọ́n ní ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé, ara ẹ̀ ló máa fi nà. Gbogbo ọwọ́ tó bá gbé lórí ẹ, ara wọn náà máa fi ṣe. Gbogbo ọfà tó bá ta sí ẹ kò ní bá ẹ lágbára Èdùmàrè. Títí a máa fi rí justice fún Mohbad, ò ní ṣánkú, ò ní ṣìṣe. Ìwọ ló máa jèrè àwọn ọmọ ẹ, ìwọ ló máa ṣèyí àwọn ọmọ ẹ. Ẹ̀gúsí tó ń ṣẹ́ lọ́wọ́, ìwọ ló máa dúró jẹ. Ẹni lẹ́ni ò ní gbà ṣe é ṣe. Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ ràgàbo Kàrímọ́, nǹkan kò gbọdọ̀ ṣe é, tó ló máa jẹ́ ká rí justice fún Mohbad. Ó ti ń tú àwọn àṣírí, ó dẹ̀ láṣìírí ṣe pọ̀ tóun máa tú. Kàrímọ́, dúró síbi tó wà yẹn, má wá sí Naija, torí ẹ̀yìn kùlé lọ́ta wà nínú ilé la ṣe ní gbé. Ó mẹ́ni tó ń ṣe tiẹ̀. Dúró síbi tó wà yẹn, máa bọ́ǹbù gbogbo àwọn àṣírí tó bá mọ̀, máa bọ́ǹbù ẹ̀ sí social media, so ká lè tètè rí justice fún Mohbad. Ẹ ṣé gbẹ̀yìn olólùfẹ́ mi. Wọ́n ní ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n, afẹ́fẹ́ ló ń fẹ́ lọ. Afẹ́fẹ́ tí ń fẹ́ báyìí àti ń rí fòrò ẹ̀dìyẹ. Àṣírí máa tú tán. Justice for Mohbad ó máa wáyé. Ẹ ṣé gbẹ̀yìn olólùfẹ́ mi. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, tẹ́ ń wo program yìí, iná ní tán ọwọ́ yín. Ibi tẹ́ ẹ ti ń tọwọ́ bàpò, tẹ́ ẹ ti ń mówó, tẹ́ ẹ fi ń ra data, àgbà náà ní wọbẹ̀. Ojú tẹ́ ẹ dẹ̀ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ mi ò ní di. Èmi ni màá máa wá, ẹ̀yin ni màá máa bá láṣẹ Èdùmàrè. Ẹ bá mi share fídíò yìí, kẹ́dẹ̀ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV lórí YouTube. Kẹ́kàn tẹ́ bọ́tì yẹn ní subscribe, kẹ́dẹ̀ follow mi bákan náà lórí YouTube, lórí Facebook àmì Ẹlẹ́yẹlé Global TV. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. I love you all. Justice for Mohbad, justice for Mohbad, justice for Mohbad. Ire o.